Ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ farabalẹ̀ fún dáadáa fídíò tó ṣó lẹ́gbẹ̀ẹ́ wa, ṣì máa play fún inú fídíò tí ẹ wò lẹ́gbẹ̀ẹ́ wa. Ẹ wò ó tún pẹ́ẹ́pẹ́ rà ṣe tẹ́ bá ń gbà ṣe pẹ́ẹ́pẹ́ rẹ̀ òun lọ tún nínú fídíò. Ẹ wò, ẹ wà kọ́kẹ́ fìdílé àbí kẹ́ fìdílé nǹkan kẹ́ máa bá a ká lọ bá ṣe lọ nínú pẹ̀rẹ́pẹ̀rẹ́ ìròyìn tó tú. Ẹ wò ó láì fòpá pọ̀lọpọ̀lọ pé jò. Ẹ bá ṣe ń darapọ̀ mọ́ kọ́nù, ẹ bá wa subscribe, kẹ́ like, comment, kẹ́ share. Ẹ lè máa jẹ àǹfààní content nígbàkúgbà lóòrèkóòrè tá a bá fi tẹ̀lé máa fi ṣọgbọ́n ìmọ̀ àti òye. Ẹ wò ó, ó yá, fídíò náà rèé, ẹ̀ka sùjú abẹ́ǹkó.
Tinubu, Tinubu, Àkànbí ọmọ olódòdẹ, tí ò ní padà gbẹ̀mí àwọn North báyìí? Torí Ọlọ́run, ọmọ wa dáre, ọmọ wa dáre. Ogun ti ṣẹlẹ̀ North, wàhálà ti dé, ó ti di woro sí woro, ó ti di kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Tinubu, àwọn àdágún ọmọ burú ọ̀kan là á bí Àkànbí, wàhálà ẹ̀ ó ti jẹ́ kí àwọn Fúlàní kọ́ máa ní ìbẹ̀rù, ìbẹ̀rù bójó fún àwọn Yorùbá. Ah, Fúlàní ò lè trust wa mọ́ láéláé. Ogun máa jà o, ogun ti dé. Ah, Tinubu wáì, Tinubu, Tinubu ti da yánpọn yánrin, wàhálà, bìlísì, fìtínà, gòbè, àgbákò ó ti dá sí North. Àtíkù Abubakar, how far? How market? How market? Àtíkù, ẹni tó ṣu ló gbàgbé, ẹni tó kú kò lè gbàgbé. Ó ti gbàgbé ayé Jonathan, bó ṣe ń fọ́ fọ́nrán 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 nípa Sony. Ogun dé o, Fúlàní àti Fúlàní ti ń jà. Àwọn Fúlàní Tinubu, bàbá Tinubu yẹn kàn pèsè oríṣi òmìnira kó lọ́mọ Guinea nìyí. Mo ti suspect Àkànbí. Àkànbí ti dá wàhálà lẹ́lẹ̀ Haúsá. Mo kẹ́yìn tẹ́ ń kí mi. Àkànbí ti dá bìlí sílẹ̀. Ọmọlódò dẹ, ọmọlódò sledgehammer, ó ti fi hámà fọ́ gbogbo politics ilẹ̀ Haúsá. Ó yọ kùmọ̀ dání báyìí ni, ó ń fọ́ anybody lórí. Aláì Tinubu, you no fit make ẹ̀fún. Please, somebody should check on Atiku Abubakar o. Atiku Abubakar, eh? Ah, Atiku, ṣé Atiku máa run fún next ní 3031 báyìí? Wọ́n ní 4 plus 4 ní Tinubu máa lò sí kòtò 8. Jonathan náà ti jáde, ex-president Jonathan náà ti jáde, òun náà fẹ́ di president. Ṣé torí àwa South West yìí náà ni everybody ṣe ń jáde? Jonathan ò tí ì sọ gedegbe o, ṣùgbọ́n àwọn PDP wọ́n ti post ẹ̀, wọ́n ní Jonathan for president. Jẹ́ kí wọ́n gbé wá ná. Èyí tẹ̀ ń kí mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí o. President Goodluck Ebele Jonathan 2027. Àá, ó lágbára, ó padà lẹ́tìkẹ́ lórí tàbí tá a dé yìí, ó padà di kí ni máa ń fà á já. Ẹ mo kí yín jà, wọ́n ní Yorùbá wùyí tíátíá. Mo máa kẹ́yìn tèmi, wọ́n kí mi kú ètò, ní mo kú ètò. Ah, lágbára. Mo fẹ́ ta Tinubu, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbàǹjo mi dẹ̀ ní mi ní kí lorúkọ ẹ̀ aago. Ẹ jọ̀ọ́, I want to sell Tinubu o. Daddy mi ṣáà ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ta Tinubu. Tinubu for sale. Àgbákò aláàtọ̀ máa ní kọ́ lọ wá àgbákò wá, Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀. Àkànbí ọmọ olódò dẹ, ó mú odó báyìí, ó gbé lọ sáàrin àwọn Fúlàní, ó bẹ̀rẹ̀ sí ní fọ́ wọn lórí lẹ́yọ̀kọ́. Àwọn wèrè tí ń géra wọn jẹ. What you want to buy? Mo fẹ́ ta Tinubu o. Tinubu for sale, Tinubu for sale. Gbàǹjo gbàǹjo. Ọmọ burú ọ̀kan làbí wàláyà abí ẹyọ kan yìí ní South West nílẹ̀ Yorùbá. Wàláyà abí ẹyọ kan yìí ná, ẹyọ kan yìí o. Tinubu yìí àti ibi ní South West, ọmọlódé okùn mọ̀ àti ibi ní South West o. Ọlọ́run kí la wọ́n dẹ̀ ní ẹ̀ẹ̀kan ní wọ́n máa ń wá ní century kan. Àwọn tó bá dàbí Tinubu bẹ̀ yẹn, wọ́n ní ẹ̀ẹ̀kan ló máa ń wá ní century kan. Ah, Àtíkù, mo fẹ́ ta Tinubu ẹni. How much? How much ní Tinubu? Èló ni kí n ta ná? Ẹjọ́, èló ni mo lè ta Tinubu ná? Èló mo fẹ́ tà? Èló ni Tinubu wọ́n ọ̀sẹ̀? Bá mi kọ sí comment section. Ọmọlódé okùn mọ̀, daddy mi, ọmọlódé sledgehammer. Ojú Àtíkù korò, ojú ẹ̀ lé. Bàbá Ahmed, ojú òun náà lé. Usman Bàbá Ahmed, ojú à. Wọ́n ní tí Tinubu bá wọlé ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní threat ní fúnlẹ̀ Nàìjíríà o.
Wọ́n ní Nàìjíríà máa pín yẹlẹyẹlẹ báyìí ni. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì Tinubu, ó ló máa end Nàìjíríà. Àṣà ò náà, àṣà ò náà. Ṣé bẹ́ẹ̀ ni sọ pé lẹ́ẹ̀gìdè ṣe káàdé ṣe kò bá wẹ̀ ló wẹ̀ ilé ṣáfẹ́mi ló kàn? Ṣé bẹ́ẹ̀ ni kò well ni? Ó lè wù ẹni tí ò well fún yín, kí wọ́n ló di wàhálà báyìí. Tinubu for sale, Tinubu for sale, mo fẹ́ ta Tinubu, Tinubu for sale, gbàngbó Tinubu, Tinubu mo fẹ́ ta yìí. Ẹ ti fẹ́ pa àwọn North. Mo fẹ́ ta yìí, Tinubu for sale, kò ṣeé tà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ dáa, ẹ mọ̀ tó pé ẹ̀ like Tinubu. Mo fẹ́ tà nísìnyí, gbogbo yín sọ pé kí n má tà. Ẹ tó bá support kí n ta Tinubu, yẹ kí n rí comment yín. Gbogbo wọn ní kí n má ta Tinubu. In fact, Tinubu is really trying. Àsìkò campaign ò tí ì di, tó wá di pé gbọ́n ló máa ń kẹ́yìn ìgbàlẹ̀. Ìgbà làwọn máa wá jáde fully, a máa jáde gan, a máa camp. Ẹ máa fẹ́ kú o, ẹ fẹ́ kú ẹ̀yin náà tí Tinubu fire o. Wọn ló ti ń gbé ẹpọ̀n wọn kaná. Ẹjọ́ iná wo ni Tinubu gbẹ́pọ̀ àwọn North sí? Iná wo ni Tinubu gbé ẹpọ̀n àwọn North sí? Ṣé iná gas cooker ni àbí electric àbí iná bọ̀ọ̀lì? Wàláì, mo fẹ́ bínú mi ṣe ń dùn lé ní pẹ̀lú ọ̀rọ̀ Àtìkù tàtìkù sọ. Bínú mi ṣe ń dùn lé ní, mo fẹ́ gbé èèyàn kan wá fún yín kókó bá mi kí yín. Mo gbé ẹnìkan wá láti north. Gas cooker ẹ nice. Mo gbé ẹnìkan wá láti 20 kọ̀bọ̀ lẹ́ máa ra Tinubu, 20 kọ̀bọ̀ kọ̀, $20 million mo fẹ́ ra Tinubu. Mo gbé ẹnìkan láti north kó bá mi kí yín.
Happy that the majority of these governors are from the northern part of this country, which is a
Ìwọ kọ́ mo fẹ́ gbé Ìwọ kọ́ mo fẹ́ gbé wá pẹ̀lẹ́.
I greet all of people for the looking.
Fídíò tí mo fẹ́ play yìí, wàláì, ẹni tó bá fi lè rẹ́rìn, tí mi bá gbá onítọ̀ ní blow lẹ́nu, kéyìn ẹ̀ yọ ọmọ mi lọ́wọ́ látòrí fóònù ẹni, mo kù díẹ̀. Tí n bá play fídíò yìí, tí anybody bá rẹ́rìn pẹ́kẹ́, tí bá rẹ́rìn tí ẹni tó bá rẹ́rìn, kí mi mo ń wò kó tí mo lè ṣe fún ẹni tó bá rẹ́rìn ni o. Fídíò tí mo fẹ́ play fún yìí, àwọn tí wọ́n kó wa pọ̀ mọ́ rèé o, tó ní kájọ máa ṣọmọ ìyá. Àwọn tí wọ́n kó wa pọ̀ mọ́ nì sí lára àwọn political aspirant kan mo fẹ́ play fún yín láti north. Tí ẹ máa rẹ́rìn, ẹ̀yin rẹ́rìn kiri, tí bá ti ní ṣe léṣe lórí péjì ẹnì mọ̀ tó bá rẹ́rìn, màá kàn dà yín blow láti rí i. Ẹ bá mi kí wọn, ẹ bá mi kí àwọn Yorùbáwùyí fans àtàwọn tí wọ́n wọlé tí wọ́n bá wa tẹ thumb up lórí show, àtàwọn tí wọ́n wọlé tí wọ́n bá wa share fídíò. Ẹ bá àwọn ẹ bá mi kí. Ṣé àwọn tó bá mi share fídíò bá gbà tó bá mi kí, èmi fúnra mi máa kí wọn fún ara mi. Àwọn tí wọ́n share fídíò yìí, tí wọ́n dẹ̀ like show yìí, ẹ bá mi kí wọn sà. Ẹ káàbọ̀ sà.
Ah, da farko, the first three, I greet all of people for the looking for me to hear what I'm saying. 2 days are hiding, you are not, you are 2 days you know never see me. Today you see me. The firstly, my name is Comrade Sanusi Saadu.
Kí tó continue, ara àwọn tí wọ́n ń control yín, tí wọ́n ń control àwọn PhD holder ní Nàìjíríà, ara àwọn ló ń sọ̀rọ̀ yìí. Ara àwọn tí wọ́n ń control àwọn tó ní BSc ní South West. Yé mo dáre, àníkẹ́ má rẹ́rìn, ẹ̀ rẹ́rìn, kí ló fẹ́ rìn báyìí torí Ọlọ́run? Mo like comment yìí, àkàrà wọn pa ní Tinubu. Bá mi kí àwọn tí wọ́n bá wa like show yìí, bá mi kí wọn tí wọ́n subscribe sí YouTube channel Yorùbáwùyí, bá mi kí wọn.
Farko, the first three, I greet all of people for the looking for me to hear what I'm saying. 2 days are hiding, you are not, you are 2 days you know never see me. Today you see me. The firstly, my name is Comrade Sanusi Saadu.
Kábíyèsí o.
The here saying, the speaker in the APC National and the Republic of Nigeria. My name is Comrade Sanusi Saadu Bungudu. I'm living in Bungudu local government. I born in Bungudu local government by Masallaci Lalle Bungudu area.
I'm not
I send you the message from Bola Ahmed Tinubu because of the Dauda, because of the governor of Zamfara State, Dr. Dauda Lawal Dare. The Tinubu, my President Muhammad Bola Ahmed Tinubu, they may give you the message. The first, I paid with those of humanity and the great respect.
Ẹ ń tẹ́ wa lórí YouTube, ẹ ń tẹ́ wa lórí TikTok, tó bá fẹ́ gbọ́, ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí, ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí. Ẹ gbọ́dọ̀ rẹ́rìn sí TikTok kílé, YouTube kílé tẹ̀ ẹ rẹ́rìn báyìí torí ọlọ́ ẹ̀rín yín ló ń pa mí lẹ́rìn mi láìpẹ́ ṣe ń rẹ́rìn. Ẹ ká serious, on a serious note la wà. Ẹ bá wa like show yìí on a serious note. Mo fẹ́ serious, mo èèyàn kò gbọ́dọ̀ rẹ́rìn.
To you, Mr. President of the Federal Republic of Nigeria, on behalf of me, on myself, and the assistant member of APC Zamfara State chapter, want to give some good work of advance, Mr. President, Mr. President, the definition of the governor Dauda to APC in a major select setback to your party, and we respect this move to join APC because we move your party forward, Mr. President. The two is one of you accepted this defection to
Wàhálà YouTube, ẹ ti fẹ́ pa mí pẹ̀lú àwọn comment tí mo rí. Èwo tó ní sọ̀nù dé àìkí, ẹ ti fẹ́ pa mí lórí YouTube mi. YouTube, ẹ jẹ́ ìdíjú mi, mi fẹ́ wo comment yìí.
APC. Surely, surely you will lose your supporters and voting. Mr. President, Mr. President, your people don't support this move. Move they never respect this the defection. Our else you lose Zamfara in again. Generally, Mr. President, Zamfara is your vote under on condition. If you reject, if you are reject, don't test defection. If you are disregard our call, in another party will take Zamfara.
Ogun dé. Ogun.
You
Ogun ti dé o. Ṣé kí n continue àbí kí n stop ẹ̀ ká ṣe ṣó aláwọ̀? Ogun ti dé. Ṣé n continue àbí ká máa ṣe ṣó lọ? Ogun, ogun rẹ o, ogun ti jà o. Ṣé ká continue? Ara àwọn tí wọ́n ń rule wa Nàìjíríà ni, tí wọ́n ń rule àwọn Yorùbá, tí wọ́n ní BSc, tí wọ́n ní PhD, tí wọ́n ní gbogbo ẹ̀, àwọn tí wọ́n kó wa, àwọn tí wọ́n ń rule wa ni. Kí n continue? Aláwọ̀, ogun ti dé. Ó ló ń fèdè fọ ẹnìkan ní kó fún lépo pupa mu. Epo pupa báwo? Wọ́n ní àpàtẹ́wọ́ fún ẹ. Ṣé jàre, wọ́n ní àpàtẹ́wọ́ fún. Wèrè rẹ o, wèrè rẹ o yé.
Again, generally, Mr. President, Zamfara is your vote under on condition. If you reject, if you are reject, don't test defection. If
Sórí kí Tinubu lọ ṣe blood test nàbí kí ló sọ? Ẹni bá mọ̀ tó bá mọ̀ nǹkan tó yẹ bá mi kọ́ sí comment. Ogun wàhálà, ogun ti wọlé Nàìjíríà. Ah, ṣé blood oníkan lọ ṣe blood test? Mi ì gbọ́ nǹkan tó sọ.
If you reject, if you are reject, don't test defection. If you are this
Ogun dé.
If you are disregard.
Wọ́n ní sọ mú yes, wọ́n ní sọ òyìnbó yìí mú yes, wọ́n ní sọ mú yes. Wàláì tàlá wàláì. I assure you, tí I assure you, Buhari la rí tà ń sọ̀rọ̀. Wàláì, YouTube, YouTube, ah, YouTube ń tẹ̀ ṣe fún mi lẹ́nìí. Sẹ̀mó tí mo jẹ, ẹ ti jẹ́ kó dà nínú mi, ẹ ti jẹ́ kí sẹ̀mó tí mo jẹ́ dà nínú mi. YouTube ti ogun.
Reject. If you are reject, don't test defection. If you are disregard our call, in another party will take Zamfara, you are take Zamfara seriously.
Ah.
Mu must told you, if Dauda enter PD APC, wallahi my matata wallahi cannot never vote you. Na rantse da Allah cannot vote you. If come the if you
Hey, hey, ogun dé.
If come
Ogun dé.
I want to join ADC.
Ṣàgbáfọ̀.
Ba za mu lamunce ba, ba za mu yadda ba. Nan zan tsaya. Wannan ina so don Annabi Muhammadu ku yi man sharing ya kai ga Bola Ahmad Tinubu. Sannan gobe muna da live na kiranye akan wa'anda in da Dauda Lawal Dare ya shigo jam'iyyar APC again, za mu a kira su domin su bar jam'iyya su koma wata jam'iyya su domin mu zaɓe su a matsayin 'yan takarkaru. Wassalam, ku huta lahiya.
Ẹ gbà mí, ẹ jọ, ẹ kéèyàn bá mi pè wọlé tó bá gbọ́ nǹkan tó sọ láti bẹ̀rẹ̀ dópin, kàn bá mi summarize nǹkan tó sọ àbí bá mi kọ sí comment section. Mi ì gbọ́ gbogbo ohun tó sọ. Ẹ̀yin Mr. Kanjú Abẹ́ǹkò, ẹ gbọ́ nǹkan tó sọ, ẹ lè sọ pé yóò wá bóyá ní kò lọ fọ́ Tinubu lórí ni nísìnyí, àmọ́ mi ò gbọ́ ohun tó sọ. Ẹ bóyá ní kò lọ fọ́ orí Tinubu ni, èmi ò mọ̀. Ẹ sọ pé yóò wá, yóò wá, yóò rí àgbàlá àgbákò, àgbákò ti padà dé. Olúwa ṣàánú wa o. Wàhálà Yorùbá wuyì lórí YouTube. Mi ìmọ̀ kan tí mo lè sọ sọ̀rọ̀ yìí lè ní. À ń sọ̀rọ̀ gidi, à ń sọ ọ̀rọ̀ tó dùnyàn. Bóyá ní kó lọ fọ́ orí Tinubu ni, ẹ mọ̀, ẹ sọ pé yóò wá, yóò àwọn tí wọ́n rọ̀ wá pọ̀ mọ́ nì. Ó dẹ̀ pé ó ń fún Tinubu ń wọ́nì ni, torí mi ò gbọ́ nǹkan tó ń sọ. Bóyá ó ń fún Tinubu ń wọ́nì ni, mo ṣáà ń gbọ́ àpárá àṣà Tinubu kìíní kan. Èmi kó àlejò aláàjọ lálejò ni, àjọ ní àlejò ni. Ẹ bá mi pàtẹ́wọ́ fún chairman wa. Wọ́n ti fún Tinubu ní warning. Wọ́n kàn pé wọ́n tán fún Tinubu nìkan ni èmi ò mọ̀. Wọ́n ti fún Tinubu warning. Mi kàn mọ̀ tí mi mọ warning tó bá mi fún Tinubu, ìyẹn nìkan ni mi ò mọ̀. So ẹ̀dẹ̀ bá mọ warning tó bá wà fún Tinubu, ẹ̀dẹ̀ bá wa kà á síta. Lórí ọ̀rọ̀ North, ogun ti bẹ́ sílẹ̀ North, wàhálà ti dé, ìjà ti ẹ mọ́. Use Google, ẹ̀yin ní ẹ bá mi lo Google. Ẹ wọ́n ní àkàrà wòǹpà ló káwọ́ ẹ̀kọ́ gìrì, ká fi yangan ṣọ́yangan ní dá yangan lára. Tinubu ló káwọ́ àwọn aláṣejù lókè ọ̀yà, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Aríkúyẹrí Àkànjí, I love this. He said àkàrà wòǹpà òun ló kájú ẹ̀kọ́ gìrì, ká fi yangan ṣọ́yangan ló máa ń dá yangan lára. Tinubu Àkànbí ọmọlódé òde, òun ló káwọ́ àwọn aláṣejù lókè ọ̀yà. Now Àtíkù Abubakar, Ó bọ́ta. Ẹ má ti kà sí ọ̀dọ̀ Àtíkù, ẹ ká kọ́ lọ sí ọ̀dọ̀ ẹ ṣáà ti gbọ́ pé Goodluck Jonathan náà fẹ́ di kínní. Ọ̀dọ̀ bàbá Ahmed mo fẹ́ kọ́kọ́ lọ. Ẹ ọ̀rọ̀ tí mo sọ lánàá, you see, Ọlọ́run yẹ kí wọ́n lọ ṣiṣẹ́ pásítọ̀ àbí kí wọ́n lọ ṣe wòlíì. Yẹ kí wọ́n lọ ṣe pásítọ̀ àbí kí wọ́n lọ ṣe wòlíì. Ọ̀rọ̀ tí mo sọ lánàá tó fẹ́ di ìbínú, tó fẹ́ di ìjà láàrin èmi àti bàbá Báńwò, bàbá Báńwò, pàdí mi dẹ̀ ni wọ́n o, nípa ọ̀rọ̀ Èkìtì. Mo máa ṣú ẹ̀, máa sáré ṣú ẹ̀ fún yín. Ẹ lọ kà lórí Punch. Ẹ ṣáà rí date yẹn, èyí ní 12. Terrorism takes root in Southwest. Tẹ́ bá wá kà síwájú, ọ̀rọ̀ tí mo sọ nípa Kwara State, wípé Kwara State ní gate, mi mọ̀ bóyá yẹn wà níbí, ní gate ilẹ̀ Yorùbá. Ẹ máa rí pé àwọn kinní náà sọ lé ní Punch. I don't know, I don't want to say bóyá wọ́n wo show tí mo ṣe lánàá ni o, and láti jẹ́ kí kinní yẹn láti testify sí ọ̀rọ̀ tí mo sọ. Ẹ lọ ka full story ẹ̀. Recent attack in Ekiti and Kwara show terrorism in Southwest Nigeria is a growing reality. The region faces a critical security threat demanding urgent attention. And again, Trump ti wá sọ̀rọ̀ lé nìyẹn, president wa lamẹ́ríkà. Ó ní àwọn people tó pé wọ́n ti lé wọn kúrò ní tó ti ń jà ní Syria, ìpè nísìnyí wọ́n ti darí wá sí Africa, which Nigeria is part of it. Tó dẹ̀ pé lẹ́nu ọjọ́ 3 yìí, wọ́n máa face threat látọwọ́ àwọn ICC, that's ISIS, bóyá ISIS náà ń pè wọ́n. Wọ́n ní wọ́n máa face threat. Kọ́lọ́n kó sọ àwọn èèyàn wa. Nípa ọ̀rọ̀ Kwara tí mo sọ wípé Nàìjíríà, pé Kwara ó dàbí gate fún Nàìjíríà. It's not even gate, it's not even ó dàbí. Kwara is the gate. Gate ní Kwara jẹ́ fún ilẹ̀ Yorùbá. Àwa la kọjú sí ẹjọ́ tó lọ́dún tó sáré gbé bàbá Ahmed wa ni. Àwa la kọ ojú sí ilẹ̀ Yorùbá, la kẹ̀yìn sí north. I am not trying to discriminate láàrin anywhere nílẹ̀ Yorùbá. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Let me quickly bring this up, then I'm gonna ẹ sáré gbélé wa sókè fún yín. Baba Ahmed, Tinubu re-election may put an end to Nigeria. Baba Ahmed ló sọ̀rọ̀ yìí. Ara àwọn Fúlàní ni o. Tó bàbá wa tó sọ wípé àkàrà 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 wòǹpà tó kájú ẹ̀kọ́ gìrì. Tinubu re-election may put an end to Nigeria. Tó máa tún Tinubu bá wọlé lẹ́ẹ̀kejì, wọ́n ló máa fi òpin sí Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, tí a fẹ́ kí bàbá ẹnìkan ní kó bá wa thumb up. Ẹ ṣé gan, God bless you. Ẹni tó bá wa thumb up yẹn, ṣé mo dúpẹ́. Ṣé àwọn ọmọ Yorùbá, ṣé a fẹ́ kí Nàìjíríà dúró tẹ̀tẹ̀lẹ̀? Ṣebí kó put an end náà ni, àbí ṣáà jọra wa? Èyí náà ẹ̀wọ̀ ẹni tá a play àgbáńtí gàǹgáṣí. Mo èmi ò mo náà bá mọ̀ pé mo fọ́ náà máa búra, mi ò gbọ́ nǹkan kan, mi ò gbọ́ anything. Gbogbo tó sọ yẹn, mi ò tó bá ní tí Yorùbá wuyì summarize ẹ̀, wàá gba 5 million. Olóhùn pé òdo ni màá gbà tó. Mi ò gbọ́ gbogbo tó sọ yẹn, mi ò gbọ́. Ẹni tó bá wá gbọ́, torí Ọlọ́run, bá mi kọ sí comment kí n pín ẹ̀ fáwọn èèyàn wa. Mi gbọ́ gbogbo nǹkan tó sọ náà. Bàbá Ahmed ló bọ̀tà yín sí. Ó ní tí Tinubu bá wọlé ẹlẹ́ẹ̀kejì, ó ló máa put an end sí Nàìjíríà, pé Nàìjíríà máa finish, pé Nàìjíríà máa parí. Ọmọ Yorùbá, ṣé kìí ṣe pé ibi tẹ́ fẹ́ gbin obì sí òun lobì ń wù níbẹ̀ yìí? Mo dẹ̀ ń bi yín, mo lè wò nínú yín, èwo nínú yín ló ń gbàwẹ̀? Mo lẹ́nu mi bò, mo ní mi ní sọ fẹ́ nìkankan. Ẹ sọ fún mi, èwo tó ń ka sáàmù nínú yín? Mo ní kẹ́ ẹ jẹ́wọ́, ẹ jẹ́wọ́ fún mi, mi ní sọ fẹ́ anybody. Ẹ dáhùn. Ta ló lọ ń ṣe síkìrì nínú yín? Ọlọ́run jẹ́ ẹ sọ fún mi. Ẹ̀yin wo lẹ̀ ń gbẹ bọ̀? Ẹ ṣá, ẹ sọ fún mi. Ẹnu mi bò, mi ní sọ fẹ́ nìkankan. Ẹ sọ fún mi. Wọ́n ní wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti wá lẹ́tìkẹ́ báyìí. Bàbá Ahmed ló bọ̀tà yìí o. Ẹ ṣe ìyá mi. Ó ní tí Tinubu bá wọlé ẹlẹ́ẹ̀kejì, pé Nàìjíríà máa pín, Nàìjíríà máa dópin. Ó ní because lọ́wọ́ yìí o, nǹkan tí Tinubu ṣe, ó ti jẹ́ ká hate ara wa. Bóyá ká fẹ́ kan dìbò fún Tinubu kó wọlé ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú nǹkan tí bàbá Ahmed sọ yìí o.
Bóyá káfẹ́ kan dìbò fún Tinubu kó wọlé ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹ lè fọ́ lójú o. Ó ní tí Tinubu bá wọlé ẹlẹ́ẹ̀kejì, ó ní gbogbo ẹ̀ á fọ́ lójú ni o. Ó ló máa di yam pepper scatter scatter, ó máa di iṣu ata yànyàn ni o. Bóyá ká dìbò fún Tinubu kó wọlé ẹlẹ́ẹ̀kejì, tó bá yẹ pé lóòótọ́ ló máa fọ́ lójú, kó fẹ́ kàn fọ́ lójú. Now, Àtíkù sọ wípé ẹ má jẹ́ kí wọ́n ṣe zoning o, pé Tinubu ti lọ́dún 4, ìyẹn ò ní ìdí pé kí Tinubu lọ́dún 8. Tinubu ti lọ́dún bàbá ní ẹ zoning dóò wọ́n ní kò sínú constitution Nàìjíríà pé wọ́n ń zone, àwọn náà ni wọ́n gbé wá. Àtíkù yìí, nígbà tí Jonathan wà ń bẹ̀, tẹ bá mọ tí Àtíkù fojú Jonathan rí, I'm gonna play it for you. Àtíkù yìí nísìnyí wọ́n ti kọ́ má ṣe zoning. Ó ní because tó má ṣe zoning, zoning yẹn máa favour Tinubu. Tinubu lè wọlé ẹlẹ́ẹ̀kejì because Yorùbá ò tí ì rí ẹlòmíì fàálẹ̀ lẹ́yìn Àkànbí ọmọ olódò dẹ, ọmọ burú ọ̀kan làábí, Àkànbí ọmọ olódò sledgehammer, bàbá mi ọmọ olódò òkùnmọ̀ tó ń fọ́ orí anybody káàkiri. Ó ti fi fọ́ orí anybody ní South West. Ó wá lọ náà tó gbé sledgehammer, ó bẹ̀rẹ̀ sí ní fọmọ wọn lórí pàù pàù pàù. Tinubu ti fọ́ wọn lẹ́pọ̀n ní north. Tinubu ti fẹ́ gbẹ̀mí wọn ní north. Wọ́n ń fò bọ́ta ní fúfú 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 fú, wọ́n ń bẹ́ bọ́ta ní. Àwọn wèrè yìí tí wọ́n ń sọ̀rọ̀ yìí pé kí Tinubu bá wọlé ẹlẹ́ẹ̀kejì, ó máa favour ẹ̀. Now, mo wà lórí Àtìkù padà o. Jonathan fún 2027, Goodluck Ebele Jonathan for 2027. Ok, a ní Goodluck láyè ìgbà tiẹ̀, ó ṣe dáadáa. Wọ́n lè lọ, wọ́n pètèpèrò, wọ́n dúnrún mọ́, wọ́n ṣáà lé Goodluck Jonathan lọ. Lẹ́yìn tí wọ́n lé Goodluck Jonathan lọ, mo wá fẹ́ bi ẹ̀yin tèmi o, ẹ̀yin olólùfẹ́ mi, tí Goodluck bá padà wá di president, ta ló máa jẹ́ vice ẹ̀? Ṣé kì í ṣe ọmọ Fúlàní náà ni? Ṣé Goodluck lè pé jáde yìí sìn kí Goodluck wá mú ẹnìkan lẹ̀ Yorùbá, ṣé àwọn náà ti máa dìbò fún Goodluck? Ṣé wọ́n máa dìbò fún Goodluck? Ẹ jẹ́ ká jọ wò láti 1960 tá ti gba ìjọba, tá ti gba òmìnira tí wọ́n ń pè lómìnira. Mo fi síbì kan láti 1960 tá ti gba òmìnira tí wọ́n ń pè fún wa lómìnira. Mo kọ́ síbì kan ọbẹ̀, ẹ jẹ́ kí sáré wò jáde. Ẹ mọ́ da ẹ mọ́ tó mi fẹ́ ka ìkàkùkà níbi tí mo gbé sórí dé, mi dẹ̀ wá rí pé mo máa try. Ó dàbí tani first prime minister? Mo fẹ́ wo èèyàn tó wà lọ́dọ̀ mi. Mo fẹ́ wo iye ẹ̀yin tẹ́ ẹ mọ̀. Ta ni first prime minister, the first and only prime minister? Mo fẹ́ mo wọ́n ní kí Goodluck lọ jókòó. Wàhálà pápá yẹn ti mú wọn náà tí ó. Ẹ jẹ́ àwọn olódò náà wà lórí péjì mi lẹ́yìn, àwọn olódò bíi ti Yorùbá wò. Ta ni first prime minister? Aláì, a máa ṣe test fúnra wa lẹ́nìí. Ta ni first prime minister? Èèyàn kan ló sì gbà á, Tafawa Balewa from the north. Òun ló jẹ́ first prime minister ní Nàìjíríà ní 1960 to 1966. Tafawa Balewa. Ó dèèyàn méjì, èèyàn méjì, ó dèèyàn mẹ́ta. Àwọn fans mi mọ̀wé, ọlọ́mi kan kàwé, ṣùgbọ́n mo láwọn fans tí wọ́n mọ̀wé. First prime minister ní Nàìjíríà was Tafawa Balewa láti 1960 to 1966 láti north. Then Aguiyi Ironsi ló jẹ lẹ́yìn ẹ̀ 1966. Ta ló tún kàn lẹ́yìn Aguiyi Ironsi o? Kó tó wá kan Murtala Muhammed, 1975 to 1976, láti north náà nìyẹn o. Ọbásanjọ́ láti 1976 di 1979. Ọbásanjọ́, ṣé south lọ́básanjọ́ àbí ìlú wo lọ́básanjọ́ ti wá? Èmi ò mọ̀. Ok, ẹ ká sọ pé Ọbásanjọ́ from the south láti 1976 to 79. Shagari from the north again láti 1979 to 1983.
Buhari, 1984 to 1985, North lòun náà o. Babangida, 1985 to 1993, yes, North lòun náà. Then wọ́n fún Shonekan, bàbá wa fìdí hẹ́ ní 1993. From there, ó bọ́ sọ́wọ́ Abacha, 1993 to 1998. Abdulsalami Abubakar,